Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Eléyìí máa bá àwa ìyá lọ, àwa la máa ń sábà ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn àti àwọn aunties. Please, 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 tá a bá rí àwọn ọmọ obìnrin wa, ẹ ká kàn kí wọn, àwọn ọmọ wa, àwọn ọmọ ọ̀rẹ́ wa, àwọn ọmọ àbúrò, àwọn ọmọ ẹ̀gbọ́n, ẹ kí wọn. "How you doing? Are you okay? Iṣẹ́ ńkọ́?" That's it. Don't go too personal. Kó máa béèrè iṣẹ́ wọn, kó máa béèrè pé ìjọ́ wo ló máa marry, kó máa béèrè pé ìgbà wo ló máa bímọ, kó máa sọ fún wọn pé, "Oh, you gaining too much weight, o ti ń sanra jù." Ọ̀kẹ́rẹ́ lómi tó lára tó níkùn kẹ́ni aṣọ ti lóyún ni o, ìgbà wo ló máa ló ń expect ọmọ? It's so ridiculous. Àwọn bá ṣe train àwọn ọmọ wa ń gbà mí, wọn kì í fẹ́ rude sí wa because there some questions is too personal. Lọ́wọ́n gbè wá rí pé kọrí wá sí, "Aunty, how are you? Is your marriage going okay? Ah, do you still have your job?" No. Wọ́n máa ní, "Hi aunty, how are you?" Wọ́n keep on moving ní. But àwa ẹ̀rọ ọmọ ọlọ́mọ, ah, ó tí marry ni, àwọn ìyá mi náà, àwọn ẹgbẹ́ ti marry. God's time is the best. Iṣẹ́ wo ló ń ṣe? Wo ló kàn ẹ́ pẹ̀lú iṣẹ́ tó ń ṣe? Níbo ló ń gbé? Ṣó ti wà engaged? Kò sí nǹkan tó kànyàn pẹ̀lú gbogbo àwọn question yẹn. Jẹ́ káwọn parents wọn kọ́ dì pẹ̀lú àwọn ọmọ wọn. If àwọn parents pàápàá mi encourage wọn kó máa ti àwọn ọmọ wọn sí marriage, pé kó máa fi wé ọmọ ẹlòmíì, ọmọ lágbájá ti marry, ó ti bímọ. Do you know what lágbájá is going through in his or her marriage? You don't know. Tí wọ́n bá fọ ọmọ ọmọ àlùkàn pa ni, má máa compare àwọn ọmọ ẹ pẹ̀lú ẹlòmíì. Ó kàn ní kí n fi sọ̀rọ̀ ni because ọmọ kan ló sọ lójú mi pé, "I don't know why some aunties are always asking us ridiculous questions," pé because ìgbà míì tó bá ká àwọn ilé, nǹkan táwọn ṣe ń jáde nínú ilé nìyẹn, nínú yàrá, because gbogbo àwọn question yẹn is too much for them, and it's true. Mi rò pé mo ti rí ọmọ ọ̀rẹ́ mi kan àbí ọmọ àbúrò mi kí á máa béèrè iṣẹ́ tó ń ṣe, kí ló kàn mí? Tí n bá ti ní, "Hello, how are you? Hi aunty, are you doing good? Good. You okay? Okay." Mo ń keep on moving ni. A ó sì wà ń lé ẹlòmíì àti ẹ̀tọ́ sọ pé àwọn ọmọ ẹ̀ sì ń gbé lọ́dún, èwo ló kàn ẹ̀ bẹ́ẹ̀? Ṣé ilé ẹ̀ ló ń gbé ni? Ṣé ilé ẹ̀ ló ń gbé ni? Àìmọye àwọn ọmọ wa ń sìn tó wà nínú ìgbéyàwó tó yẹ pé wọn ò wá happy nínú ẹ̀, wọ́n fara dà á torí nǹkan tí a máa sọ fún wọn. Please stop asking ridiculous questions from àwọn ọmọ wa. Ìgbà wo ló máa marry? Èwo ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ìgbà wo ló máa bímọ? Ṣó máa bá wọn babysit ọmọ ni, àbó máa ra diaper fún wọn tó bá bímọ yẹn? Ọlọ́run ò ní mú wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out rẹ o.